Mo fún ní àǹtí, ó ti change password. Mo kọ́kọ́ àgbàjà wèrè tí.
Okay.
Mo fún ní àǹtí, ó ti change password. Mo kọ́kọ́ àgbàjà wèrè tí bẹ́ẹ̀.
March 29.
Okay.
Mo fún ní àǹtí, ó ti change password. Mo kọ́kọ́ àgbàjà wèrè tí bẹ́ẹ̀ mi lọ.
Okay.
Mo fún ní àǹtí, ó ti change password.
God nor go use you shame me abeg. Follow me on IG @energetiva__. My old account was disabled.